Ìtìjú ńlá gbáà ló dé bá MC Olúọmọ yìí. A dẹ̀ sọ títí, a wí títí, tó fi wá di pé ìyàwó Koko Zaria jáde, tó wá ń gbaṣọ lára MC. Kí lẹ fẹ́ sọ lé ayé dì? Ìyàwó Koko Zaria jáde nísinsìnyí, ló ṣẹ̀ jáde tó sọ àwọn àṣírí ńláńlá kan síta. Ó mà ṣe o. Ṣé nítorí nǹkan tí kò ṣe lè jẹ́ kí ẹ̀yin èèyàn yìí kẹtẹ̀ lótìtọ́ rí, nítorí ìfẹ́kùfẹ́ ayé, nítorí àfọwọ́bà fílẹ̀, nítorí nǹkan tó jẹ́ wípé wọ́n máa gbé síwájú wa tá ní lè jẹ, ní nǹkan tí a máa rí tí a ò ní lè gbà, ní nǹkan tó jẹ́ pé jọ́kanjọ́kan a ò tiẹ̀ ní rántí nǹkan yẹn mọ́. Ìyàwó Koko Zaria jáde síta, ó sọ oríṣiríṣi kò bá kù gbé ọ̀rọ̀. Kí ló fa irú nǹkan báyìí? Kò kọjá wípé téèyàn bá ti wà láyé yìí, tó bá ní kó ṣe tó, tó bá lóun ò lè ṣe tó tó tó, ẹni tó tí wọ́n ní kó ṣe tó tó wá lóun ò lè ṣe tó tó tó. Níbi tí ọ̀rọ̀ MC ń lọ yìí, tí a ò bá fura, ẹ máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fẹ́ rin MC níwòwò, torí wípé gbogbo àwọn tó jẹ́ kó jáde kó dúró ti MC lásìkò yìí, gbogbo wọn kọ́, wọ́n fẹ́ dànù bí ewé, wọ́n fẹ́ dànù bí ẹyẹ ni. Ń tà ń sọ lélẹ́yìí, it is not about giving people something, it is about developing them, and you develop the right people, not the wrong people. Nísìnyí báyìí, gbogbo wa la mọ̀ wípé MC Olúọmọ a máa kọ́lé fáwọn onítíátà, a máa fún àwọn onítíátà lówó, a máa ṣe oríṣiríṣi. Ìyẹn kọ́ ní kókó. Èèyàn mélòó lẹ́mc Olúọmọ fẹ́ máa fún lówó? For how long lẹ́mc Olúọmọ fẹ́ fún àwọn èèyàn lówó? For how long lẹ́mc Olúọmọ ló fẹ́ gbé millions, ilé oríṣiríṣi, mọ́tò oríṣiríṣi fáwọn èèyàn? Ṣèbí nǹkan táwa ń sọ lélẹ́yìí ta ní kí MC Olúọmọ àtàwọn gbogbo ọmọ Yorùbá pátápátá káàfàtà kó sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho, kí gbogbo àjọ gba orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n nítorí pé MC jẹ́ Lagos State chairman fún àwọn National Union Road Transport Workers, wọ́n wò pé ah, táwọn bá dá sọ̀rọ̀ Yorùbá, ó máa affect position táwọn wà yìí. Nísìnyí wọn ò dá sọ̀rọ̀ Yorùbá. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ní ọjọ́ tèmi. Wọ́n yọ wọ́n ní Lagos State chairman, wọ́n fẹ́ lòmíì rọ́pò wọn, wọ́n tì wọ́n síwájú pé kó máa bọ̀ l'Àbújá. Ṣé assurance wà kó máa gbé fún wọn ní Àbújá ni? Tí MC bá wo gbogbo nǹkan tó ń lọ yìí, MC á rí wípé game ti ń change. Èmi fi àsìkò irú MC Olúọmọ, ohun tó wà lókè sí tó aṣọ ọgbẹ, ẹ máa bọ̀ nílé. MC Olúọmọ, ẹ máa bọ̀ nílé. Ẹ má jẹ́ kí wọ́n jẹ́ kọ̀rọ̀ yín rí bí ọ̀rọ̀ Auxiliary Ọ̀yọ́ State. Auxiliary ò lè wọ ìgboro Ọ̀yọ́ mọ́ báyìí látara wípé ó bá gómìnà ṣàgídí. Inú mi ti ẹ̀dùn pé yóò ṣe bẹ́ẹ̀, tó jẹ́ àwọn tó rọ̀gbà yí ẹ̀yìn ká, àwọn ni wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé kò sí kankan. Mo máa play fídíò ìyàwó Koko Zaria fún yín. Everybody ló mọ̀ wípé MC Olúọmọ á máa ṣoore fáwọn tó bá wúlò fún wọn, ṣùgbọ́n that is not the point. The point is kí gbogbo ọmọ Yorùbá ká tó ẹni tó ń fọwọ́ sápò, tó yọ owó síta, kí gbogbo ọmọ Yorùbá ká kí a níṣẹ́ lọ́wọ́, ká wà independent, kó má jẹ́ pé tí MC ò bá fún wa lówó, àní jẹun. Tábà ìtí káwọ́ sókè fẹ́ MC, àní jẹun. Ń táwa ò fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Ìyàwó Koko Zaria náà dẹ̀ sọ mọ́rọ̀. It is not about building exotic houses, building luxurious houses for the actress. Àwọn òṣèré orí ìtàgé tí ẹ̀ ń kó káàkiri, mélòó nínú wọn ló jáde tó wá sọ̀rọ̀ nísìnyí? Ọ̀rọ̀ tíyàwó Koko Zaria sọ yìí, ó jẹ́ ohun tó tini lójú gbáà. Á kábíyèsí Elédùmarè!
Torí ẹ̀ ṣẹ̀rí báyìí, lára àwọn ọ̀pọ̀lọpọ̀ tí máa ń wò pé ẹ ọmọ fẹ́ fi sí Sunday Igboho wé MC Olúọmọ, ó jẹ́ jìnnà síra wọn. Ìgbòho, àtìgbà tí movement ti bẹ̀rẹ̀, sí Sunday Igboho ò ní fún ẹ lówó, ṣùgbọ́n wọ́n á fọ̀nà ọ̀nà ẹ̀. Lára ọ̀nà tó fi ń ràn wá náà ni wípé ó yẹ jẹ́ ká sowọ́pọ̀, kí gbogbo àjọ pariwo fún orílẹ̀-èdè wa. Tá bá gba orílẹ̀-èdè wa, kò ní sí pé nìkan ṣẹ̀ṣẹ̀ lọ ń dọ̀bálẹ̀ fún Lagos State Transport Chairman, kò ní sí pé nìkan ṣẹ̀ṣẹ̀ lọ ń tẹ́ abẹ́lẹ̀ fún àwọn honourable, kò ní sí pé èèyàn lọ ń fara ṣòfò fáwọn olóṣèlú kó tó débi tó jẹ ká dé. Gbogbo wa máa gbégbé sí ayé ìrọ̀rùn. Ókè, ẹ wò nísìnyí, kí ló dá wàhálà lẹ̀ báyìí? Ohun tó ń dá wàhálà lẹ̀ báyìí báyìí kò kọjá wípé wọ́n gbé MC kúrò lórí chairman tó wà, wọ́n fi brother wa Tàfà Ségò, wọ́n fi wọ́n síbẹ̀. Koko Zaria dẹ̀ ṣe calculation ẹ̀, ó wò pé ah, tóun ò bá tètè tẹ̀lé Tàfà Ségò, omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ọ lè má gbé kókó. As a matter of fact, Tàfà Ségò lè ti gbọ́ solid information wípé bọ́ ṣe yọ yẹn o, wọn ò ní gbé ọkọ̀ fún l'Àbújá o. Kọ́mọlọ́mọdé wò pé ah, báwo làwọn ti fẹ́ máa survive tó rówó tó lówó, kí wọ́n lọ join Tàfà Ségò, kọ́ lọ join Tàfà Ségò. Jíjọ́ ìtọ́ wá join Tàfà Ségò nísìn, lóníkálùkù ń gbà bí lóníkálùkù ń gbà. Everybody is entitled to his or her opinion, period. Tí tó bá jẹ́ pẹ̀lú ìjà, tí ìlú bá da, tó ní kálukú wà independent, tó jẹ́ sẹ́mi ni mò ń ṣe tí mo fi ń jẹun, tí mo acquire millions of naira mi through hard work mi, ṣé nìkan á sọ fún mi pé mo ń support ẹnìkan ni? Ara pé ìlú ò dáa náà ni, ara wípé ìlú ò dáa, báàrẹ̀ nìkan àjẹun, nǹkan burúkú ni. Ẹ wò gbà tí a fẹ́ ṣe rally Yorùbá Nation, tó jẹ́ àwọn ọmọlẹ́yìn MC lọ́ fi ohun burúkú sílẹ̀: ẹ má wá sẹ́kọ̀ọ́, Èkó kì í ṣe Ìbàdàn o, Èkó ò ṣe Ìbàdàn o, kíní kan kìnì kan o. Inú mi dùn pé gbogbo wa la gbọ́rọ̀ yẹn gbà yẹn bọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé MC Olúọmọ sáré jáde, wọ́n náà wò mọ̀ kankan nípa ẹ o. Báwa tá à ń ṣe pé nǹkan tá à ń pariwo fún yìí, àwọn brother àwọn wà láàárín wa, àwọn sister àwọn wà láàárín wa, ìyá àwọn wà láàárín wa, bàbá wa wà láàárín wa. Ẹni tó lè sọ statement yẹn, ó jẹ́ kẹ́ mọ̀ pé definitely nǹkan kan ló ń mú lọ́wọ́ dúró. Mo wá fàsìkò irọ́ bàbá wa MC Olúọmọ Akínsànyà, bàbá náà ni màá pè yín, torí ilẹ̀ Yorùbá, ẹni tó bá ti ju ni lọ, ẹ bàbá là ń pè é. Kódà kéèyàn gba ọdún kan lọ́wọ́ èèyàn nílẹ̀ Yorùbá, àpọ́nlé á sì máa wà fún. Èmi ròyìn o nísìnyí báyìí tí ò sí kankan tó ń dì í lọ́wọ́ mú mọ́, ẹ padà wálé, ẹ padà wálé. Àwọn alálẹ̀ àwọn ló dìde tó ń soríṣiríṣi nǹkan tẹ̀ ń rí yá nílé ayé yìí. Ta ló lè sọ fún pé Tinubu lè jẹ ju MC Olúọmọ tó máa believe? Nísìnyí báyìí, Tàfà Ségò ti ń sá korobá korobá nísìnyí. Oríṣiríṣi ọ̀rọ̀ ní ìyàwó Tàfà Ségò sọ káàkiri tá à ń gbọ́ lórí social media, tí ìyàwó MC náà sọ káàkiri tá à ń gbọ́ lórí social media. Mo máa play, ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ìyàwó Tàfà Ségò ṣẹ̀ṣẹ̀ sọ nísinsìnyí, ṣùgbọ́n ká tó ṣe yẹn, ẹ ká dẹ̀ ká polówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán.
Ìṣòro ara ríro ń kọ́? Egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú, ẹ mọ̀ a ní láti dẹ́ka polówó ọjà torí egbògi yẹn jẹ́ egbògi tó ń ṣàǹfààní fọ́mọ Yorùbá. Tèmi fún ara mi confam tí mo ní hundreds of people, not thousand, mo ní hundreds of people tí wọ́n ti pè tó máa dúpẹ́, kẹlòmíà tún fún mi lówó. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré ni o, bóyá o ò lè kilẹ̀ gbangba, bóyá o fẹ́ àdódùn ni, bóyá o ní prostate cancer, liver problem, prostate, anything tó mọ̀ pé o nígbàgbọ́ nínú egbògi àti ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa, pé Láàólà Bitter Tea, nọ́mbà wọn ni wọ́n pè kọjá yẹn. Pé Láàólà Bitter Tea, kò sí nǹkan tó fẹ́ tàlàjì Aula dòdò ṣe fún ẹ. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kémi ọmọ yín máa bí kí tó gbé nǹkan wá sórí ètò, mo ti kàn fáwọn nǹkan yẹn. Ìwọ tó jẹ́ pé tó bá gbọ́ madam, 5 minutes wà ti dàtọ̀ wẹ́lẹ̀, nǹkan burúkú ni o, nǹkan burúkú ni. Lola Aula Bitter Tea kó lè máa ṣe báwa ṣe ń ṣe bẹ́ẹ̀ ni. Ẹ̀wẹ̀ má jẹ́ ká sọ àsọdùn now. Ẹ ká padà sórí ọ̀rọ̀ tíyàwó Tàfà Ségò tó sọ sí MC. Ọ̀rọ̀ bíi mẹ́rin ni mo fẹ́ play. Màá kọ́kọ́ play ẹ̀yọ kan sì ká máa analyse ẹ̀. Nǹkan yìí wà nǹkan tó jẹ́ kí n máa tẹ̀lé Ìgbòho, torí Sunday Igboho bọ́ bá ṣoore fẹ́yàn, wọ́n ṣe fọlọ́run, honestly.
Tọ́jú orúkọ onídàbọ̀ àpapọ̀ tó ṣe fún ẹ̀fà. Ẹni ìwọ́n tó bá bá tọ́lọ̀ ìjọba lórí ìjọba tó jọ ìjọba oníṣẹ́ lára ìṣèjọba ìjọba ìjọba. Ẹ̀ka gbọ́ ìyàwó Koko Zaria. Yóò ìjàgbọ̀ ìjàgbọ̀ fúnra yóò sókè ẹ̀yà ní sùúrù, ní sùúrù fúnra yóò sókè. Ẹ bá wọn gbọ́ ní ṣẹ́bọ̀tì. Opinion ti nílò lórí gbogbo tó ṣẹlẹ̀, ẹ̀rọ ọkọ̀ sí comment section.
Ṣé oore ni làkàṣègbè? Ṣoore ṣoore wá wí. Oore wo gan-an ló ṣe o? Ṣoore tó jẹ́ pé kò fúnra ẹ̀ ló ti sọ̀rọ̀ ẹ̀ di town crier.
Ẹ yóò wá.
Ṣé ẹ̀ ń gbọ́? Ah! Kábíyèsí Olódùmarè wẹ́ mo tẹ́jọ́ jẹ ọlọ́run ìbẹ̀rù.
Ló ti mọ̀ pé wọ́n ló raṣọ sí lọ́rùn. Bàtà ẹsẹ̀ ìwọ ló rà á. Kódà oúnjẹ tó jẹ láàárọ̀ ìwọ ló fún jẹ. Ṣóre wá nìyẹn, kò ń ṣoore mọ́ torí o ti gba ládàá orí ẹ láyé tó fúnra ẹ ló ti bá pẹ́. Kí ẹ tó lanu gbàgà kẹ tó kù láti fi ṣoore, ìwọ náà bí rẹ. Nígbà tó o ṣoore, ọ̀pọ̀ kò yàgbẹ́ sí. Àbí kí láǹfààní orí tá a ṣe fún mi tá a tún ló ṣe sí? Aláìmoore ni lánàá.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ wá ní kí n gbọ́ kúrò lọ́wọ́. Ẹgbọ́n sọ̀rọ̀ tí àwọn Koko Zaria tó ránṣẹ́ sí MC Olúọmọ. Ó ní òun pé lágbájá ní àfiṣọ́lóore. Ó ní omi tó ṣe ṣé òun ti sọ fún gbogbo àwọn ọ̀nà ṣe lò. Ẹ má gbàgbọ́ wípé MC ó sọ pé kò sọ Koko Zaria dè. Koko Zaria náà lè wọ́ta àṣẹ ó ní bọ̀. Ó ní MC òun ti lọ láti 40 years. Òun ló mọ̀ òun débi tó wọ́n dé. Ṣẹ́gbẹ̀ẹ́ MC wọ́n gbé síta gbogbo àwọn boys, ìyàwó ilé, àwọn ìyàwó ilé gbọ́dọ̀ fi owó tí ó tó kọ́kọ́ lórí nínú káàkiri, àwọn ìyàwó onímọ́tò tó ti gba pápá ìdí wọn gbogbo káàkiri àṣìṣe ìtọ́sẹ̀kìtì, gbogbo wọn kọ́ ní TikTok, ọkọ ní Facebook, wọ́n bẹ̀rẹ̀ sí yàtàyàbá Koko Zaria wípé MC ló sọ déyẹ̀. Nígbà tí wọ́n ìwé olórí tó bá wá bá fi ẹ̀jẹ̀ ní olórí bá sọ wípé ta ló wẹ̀ gbòòrò ayé ẹ̀sìn burúkú ìfọ́tẹ́kù fún wọn ṣe àṣùwọ̀n tó ti fọ́tẹ́kù lọ́wọ́ ẹ̀sìn ọ̀sán ẹ̀rọ bíṣọ̀bù ìyẹn ti ẹ̀dùn dáadáa ó ní ìbàdàn lẹ́nu. Tó yẹ fún pípọ̀ jẹ́ kó tó wọn wípé Zaria náà gbọ́ wọn, á gbé bọ̀. Tí bá sọ pé wọ́n gbé bọ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ó ní kò ní sọ ni. Ó ní àwọn obìnrin tí MC Olúọmọ ń gbó, ó ní Koko Zaria náà gbó wọn, ó ní Koko Zaria nìyí, MC ló tọ́ ní. Àwọn tó bá fọ́ ohun tí Alájà Kúdírát oní Kọ́sọ́lá, onídàmọ́lá, ìyàwó Koko Zaria, òun náà wá ju ohùn sí padà síta wípé wọ́n ní ewu ló ṣe ọkọ òun. Ọ̀rọ̀ Yorùbá gidi ọmọbìnrin, wọ́n máa gbọ́ Yorùbá tó ní ọkọ. Ó wá fi Yorùbá jù ú fún pé ó ní ewu ló ṣe ọkọ mi, mo ṣòro fún lágbájá, ṣé kò ti pariwo síta? Ṣé wọn náà ló ṣọ́ọ̀ṣì? Ṣé wọn náà? Ẹ má gbàgbé wípé tó bá ṣẹlẹ̀ lọ, Koko Zaria ló bá ṣí àwọn ológun síta. Koko Zaria láwọn ológun tó pọ̀ ó dà.
Orí Lágbájá. Àti ṣọ́ọ̀rẹ́ ní àkásẹ̀. Ṣọlẹ̀ ṣọlẹ̀ wá gbé. Orí owó gan-an ló ṣe o. Ṣọlẹ̀ tó jẹ́ pé ìwọ fúnra ẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀ ní táǹkà ẹ̀. Ìwọ ló raṣọ sí lọ́rùn.
Ohun tí Ìgbòho ò ní ṣe láéláé nìyẹn. Àkàrà ọ̀fẹ́ MC Olúọmọ ṣẹ̀sín o. Ṣùgbọ́n now, ẹ gbọ́ statement tí wọ́n máa ń sọ, ó jẹ́ ká mọ̀ wípé torí àwọn nǹkan tí MC Olúọmọ ń ṣe fún àwọn jàǹdùkú kan, fún àwọn tó ń tẹ̀lé, fún àwọn ọmọ eriwo tó ń tẹ̀lé MC, torí nǹkan tó ń ṣe fún wọn lọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe ń tẹ̀lé, wọ́n ṣe ń tẹ̀lé nǹkan tí bàbá wa MC Olúọmọ sọ. Now, ẹ wá wò, ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, ṣé nǹkan tí wọ́n máa máa rí, ṣé kò ní times 1,000 nǹkan tí MC Olúọmọ ń ṣe fún wọn? Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn. Wọn ò mọ̀ pé tá a bá gbalẹ̀ Yorùbá, wọn ò ní dúró de MC mọ́kọ́ tó jẹun, wọn ò ní dúró de MC mọ́kọ́ tó raṣọ sọ́rùn, wọn ò ní dúró de MC Olúọmọ mọ́kọ́ tó tọ́jú ìyàwó. Tá bá tún wá gbalẹ̀ Yorùbá tán, ẹnì kankan ò ní fagídí dóyàwó níyàwó mọ́, kò ní sí yẹn mọ́. Ṣùgbọ́n bóyá ká ní kò yé yín ni, tàbí ká sọ pé ẹ̀ ń wò pé tá bá gbalẹ̀ Yorùbá tán, gbogbo àwọn ìwà tẹ́ ń wù yìí ẹ̀ ní lè wù mọ́. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan lè ní tí MC Olúọmọ bá ń fún yín lówó lénìí, tí Koko Zaria ń fún yín lówó lénìí, tí Tafa Sego ń fún yín lówó lénìí, àwọn ọmọ tẹ́ ń bí kalẹ̀, wọn lè fún wọn lówó. Tó bá tún wá fún àwọn ọmọ tẹ́ ń bí kalẹ̀ yìí lówó, àwọn ọmọ táwọn ọmọ yẹn máa bí, wọn lè fún wọn lówó. Food for thought. Ẹ má jẹ́ ká jà fún èdè wa, ọ̀la ni kẹ́ jẹ́ ká jà fún. Tí MC Olúọmọ bá jà fún ọ̀la ni, kí irú ẹ̀sìn tó ń ta lé wọn kò ní ta lé wọn. Tí MC Olúọmọ bá jà fún ìní yìí, fún ọ̀la, ẹ̀sìn yóò ní ta lé wọn. Ẹ̀sìn pọ̀ jù. Kò ń sọ̀rọ̀ yìí nìkan o, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà níta tó jẹ́ wípé tá a bá gbé síta, ohun tá à ń sọ ẹ̀kọ́ la máa wí. Ẹ jẹ́ ká lọ ṣera wa lọ́kàn. Ohun tó wà lókè yìí ó sì tó aṣọ gbẹ. Ẹ̀ ń já sí National Union, ẹ̀ ń já sípò National Union, ẹ ti gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú débi pé ọ̀rọ̀ yín làwa media wa ń gbé káàkiri. Bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tó ń ṣe oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò gbọ́ yẹn mọ́. Àwọn ará bíi dẹ̀ ń wọlé sí wa lára, wọ́n penetrate. Ṣó dìgbà tó bá pa wá tán? Ṣó dìgbà tó bá pa wá tán?
Ìfúnpá gíga, high blood pressure.
Àbí ìgbàgbé security tó wà lẹ̀ Yorùbá? How many people is talking about that again? Tí ó bá kí ń ṣe àwa kọ̀ọ̀kan tá a rò pé a ò gbọdọ̀ dákẹ́. How many people is talking about that again? Tí ó bá ń ṣe àwa tájà jìjàgbara tá a jẹ́ freedom campaign, a ò gbọdọ̀ dákẹ́. Ẹ lọ wo gbogbo àwọn media tó wà online, they are all blogging, they are only after the money. Most of them are only after the traffic on MC Olúọmọ and Koko Zaria.
Most of them are not doing it for the sake of humanity. Almost all of the media, not all, because few of us are not part of them. A lot of media outside there, they pretend to be doing it for humanity, but it's a big lie. That is why they can never post what we are posting out. They can never talk about what we, the campaigners, are posting out, what we are talking about. Ẹ̀yin èèyàn wa, it is high time we wake up. Ẹ jẹ́ ká lọ jí lójú. Yorùbá, ẹ̀rù yín tó bà.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.